Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ju champagne fún Anamáyọ̀wá. Ẹgbẹ́ gbòs gbòs gbòs. Ẹgbẹ́ gbòsà fún náà. Anamáyọ̀wá ọmọ ni náà, àbí kò ṣọmọ fún yín ni? Anamáyọ̀wá tó ti torí ẹ̀ dáwó lórí social media kó yẹ flag ẹ̀, ó yẹ flag ẹ̀. Ìyá yín, mo ní mi máa yọ yín bí jìgá ni. Tínú bá bí mi, máa yọ yín bí jìgá. Ó dùn ẹ̀ sí, ó dùn ẹ̀. Ìgbà tó yọ, ó yọ YouTube mi, ṣé o mọ̀ pé mi ò sọ̀rọ̀? Mo lawọ́ mi, mo fomi lò ó. Ìyá ẹ̀, ìyá ẹ̀, ìwọ ló ń bá Z-Dog, Z-Dog tó yẹ pé ló ń bẹ̀bẹ̀ lẹ́lẹ́yìn, ó ló ń bẹ̀bẹ̀, ó ló ń gbé àwọn èèyàn dìde pé kó wá bẹ̀ mí. Wàá rí nǹkan tí màá ṣe fún, màá visit ẹ̀ very soon, ṣùgbọ́n kò tí yá. Jésù ló lágbára àtògo nínú ayé mi o. Jésù ló lágbára ọba títí la nínú ayé mi o. Reliable, reliable God, unchangeable, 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 unchangeable God, unchangeable, unchangeable God, unchangeable, unchangeable God, unchangeable, unchangeable, unchangeable God, unchangeable God, unchangeable, unchangeable God, unchangeable, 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 unchangeable God. Ẹ gbé fún Anamáyọ̀wá, ẹ gbé fún Anamáyọ̀wá, ẹ gbé fún Anamáyọ̀wá, ẹ gbé fún gbòòsà, gbòòsà, gbòòsà. Ẹ má máa jẹ́ kéèyàn máa ní yín lára lórí social media. Kò yé yín. Inú ẹ dùn bó ṣe gbé sí dog tí yẹn ń gba owó, ó ń gbowó lọ́tún, ó ń gbowó lọ́sì. Ó ní ẹ bóun gbé ẹgbẹ́ péjì Anamáyọ̀wá wálẹ̀. Z-Dog kò jà fún ẹ. Mo sọ fún ẹ, mo sọ fún ẹ, ò kàn ń gbọ́ràn ni. Mo ní Z-Dog ò jà fún ẹ, Bukky Jesse ló ń jà fún, kò jà fún ẹ. Èmi àti Bukky Jesse àdẹ̀ ní problem, kò yé ẹ. Ṣebí Bukky Jesse àjọ ń ṣe kí lorúkọ kíní Mohbad. Ìgbà tí àdẹ̀ rí evidence, mo dẹ̀ kúrò lẹ́yìn wọn. Nígbà tí kíní ṣebí ọ̀dọ̀ ọ̀hún mi ni mo wà tẹ́lẹ̀. Nígbà tí àdẹ̀ rí nǹkan kan mọ́, mo dẹ̀ kúrò, mi ì dẹ̀ ṣe mọ́. I'm not doing anymore. Mi rí ikú tó pa Mohbad, wáì tí màá máa jà lọ títí láéláé. Mo dẹ̀ kúrò ń bẹ́. Èmi àti Bukky Jesse àjà, kò yé ìyá ẹ. Z-Dog ń gbèjà Bukky ni. She was not fighting for you, but o kì í gbọ́ràn. I was the only one that will tell you the truth. Èmi nìkan ni máa sọ tòótọ́ fún ẹ. They don't like you. Ó bá like ẹ, wọn like ẹ, wọn kàn fẹ́ get back sí mi. I'm telling anybody tó bá dìde lẹ́nìí, ó kàn fẹ́ get back sí mi. Ó ti gbàgbé pé èmi nìkan, èmi nìkan for odindi ọdún 5 ni mo bọ́ síta, ni mo tẹ̀ sí ẹ lójú. Èmi nìkan, gbogbo wọn pátápátá sọ speaker tó wà lórí social media tájọ́ ń ṣe fracas tó tẹ̀ sí ìyá ẹ lójú yàtọ̀ sí èmi nìkan. Gbogbo wọn fẹ́ get back, opportunity wọn lélẹ̀ tán fẹ́ lò, ṣùgbọ́n mi ò ní bínú sí wọn. Ó ti ṣe wọn níbi, ó ti ṣe gbogbo, ó ti balẹ̀ ayé wọn jẹ́. Èmi ò ní bínú sí wọn. Kò yé ìyá ẹ. Ó ti ṣe nǹkan tó máa ṣe lé wọn lórí, wáì tí máa bínú? Èmi ò ní bínú sí wọn. Ọlọ́wọ́n bá ń gbọ́, they don't like you. Èmi ò ní sọ pé nítorí pé wọ́n bú mi kí tí wọ́n máa gbọ́. No, mi ní bínú sí wọn. Ó mọ ìdí, ó ti parí iṣẹ́ wọn already. Why tẹ́mi ṣe máa bínú sí wọn? Kí ni ṣó tó fẹ́ ṣe fún mi tó fẹ́ jẹ́ ní tìṣẹ́ mi? Ìwọ ló ń gbọ́ràn, kò yé ìyá ẹ. Ìwọ ló kì í gbọ́ràn, ó dẹ̀ máa gbọ́n. Ìyá yìí nílé yunifásitì tẹ́yọ̀ máa fi learn. You must learn in the very hard way. Nígbà tí o lọ tí olórí burúkú Z-Dog tó máa lọ ń pe àwọn èèyàn pé kó lọ bóun bẹ Anamáyọ̀wá lẹ́lẹ́yìn, kò yé ìyá ẹ. Z-Dog ẹ tó fi ṣe admin, tó ní pé kó máa bá mi, kó máa bẹ́ẹ̀ flag page tèmi. Oh my God, ìyá ẹ fọwọ́ lò ó ti yẹ. Ṣó mọ̀ pé ṣó tó.
Ń ṣe lórí social, ó ti dùn mọ́ ìyá ẹ, ó ti dùn mọ́ ìyá ẹ. Ibi tẹ́mi máa gbé ẹ gbà, máa gbé ẹ jìgá, máa yọ ẹ kúrò lórí social media ni. Mi ní flag ẹ, máa gbé page ẹ kúrò ńbẹ̀ ni. Ìwọ ń flag ni, èmi máa yọ page ẹ ni. Kò yé ìyá ẹ. Ó mọ̀ pé ìjọ́ tí Dorcas ṣe wú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìjọ́ tó ṣe fún ẹ, ṣe mọ̀ pé mo bẹ́ẹ̀ gba page ẹ padà? Kò yé ìyá ẹ. Mo bẹ́ẹ̀ gba page ẹ padà. Ṣo mọ̀ pé Dorcas ti update, ó ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ò lè bọ́ síta mọ́? Ṣùgbọ́n mo wọnú péèjì ẹ lọ, mo bẹ́ẹ̀ gbà padà. Àbí mi gbà padà? Ó bọ́ síta, bó bọ́ síta, nǹkan tó ń pè ní èèyàn nìyẹn. Ṣùgbọ́n ó ti wá fi èèyàn yẹn sílẹ̀, ó sọ yí pé èmi ló fẹ́ tẹ̀ lójúmọ́lẹ̀. Ìyá ò ní rí ṣe mọ́ lórí Facebook yọ lọ́hùn. Ìyá ẹ̀ ò ní rí ṣe mọ́ lórí Facebook. Ọlọ́run ni mo fi ṣe lẹ́rìí, ìyá ẹ̀ kò ní rí ṣe mọ́. Kò tí ì yé ìyá ẹ̀. Ìyá ò ní rí ṣe mọ́. Èmi ò ní personality àbí personate dẹ̀ ni. Mi ò ní personality page ẹ̀, máa gbé báyìí ni. Tí bá ṣetán pẹ̀lú Z-Dog, tí bá ṣetán pẹ̀lú ẹ̀, gbogbo page tó wà lórí social media ni máa gbé kúrò ńbẹ̀. Tí bá ṣetán pẹ̀lú ìyá ẹ̀ bọ́ mo ṣì ó mọ nǹkan tó dé tí ó mọ nǹkan tó rì mí mọ́lẹ̀ lórí Z-Dog, torí pé mo like ẹ̀. Kò sí ìyé ìyá ẹ̀ àti àwọn tó lọ ń pè tó ń bẹ̀ mí, àwọn tí wọ́n lè gba nǹkan tì lọ́wọ́ mi ni. Ó ti yé ìyá ẹ̀. That's why mo ṣe ń wò ó. Kò jà fún ẹ, Bukky Jesse ló ń jà fún. Ìkọ̀kan tí ò understand ni pé mi ò wọ́n bí èmi àti Bukky Jesse á jà. Kò yé ìyá ẹ̀. Èmi àti Bukky Jesse ò jà. Ó lè ní Z-Dog, ebi ń pa Z-Dog, alásìká alákìísà ní Z-Dog kọ̀fámà. Ó ò dé lè fún ní nǹkan kan, ojú ẹ̀ máa là. Nǹkan tí mo ṣe fẹ́ fọwọ́ kàn ni pé tójú ẹ̀ bá lẹ̀, ó máa regret ẹ̀. Ó ti yẹ. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ fọwọ́ kàn nísìn. Ojú ẹ̀ máa là pé gbogbo 10 million tó ń sọ, ó fún mi ní nǹkan kan. Kò yé ìyá ẹ̀. Gbogbo £9,000 tó ń sọ, nǹkan kan ò fún mi. Ojú ẹ̀ máa là pé kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, pé bá kí lórúkọ ẹ̀, baranda ló ń ṣe. Ó ní nǹkan kan, ó ti tán fún ìyá ẹ̀ pátápátá. Bó o ṣe wá fẹ́ máa flag àwọn èèyàn sìn, ó kù èmi àti ẹ̀. Bó ṣe fẹ́ máa flag page àwọn èèyàn, irú àwọn amẹ̀bọ yẹn sìn, wọ́n á máa gbé ìyá ẹ̀ káàkiri, wọ́n á máa fún ìyá ẹ̀ jẹ́ sìn. Bó ṣe fẹ́ flag wọ́n sìn, a máa rí olóbùṣán. Ó bá mú YouTube mi, YouTube mi ò ń gbowó lórí ẹ̀. Kò yé ìyá Z-Dog yẹ. Ó sì jẹ́ kí ó sì sọ pé àkí ló monetize YouTube mi o. Mi ò gbowó lórí ẹ̀. Gbogbo owó monetization tó lórí burúkú ẹ̀ ń sọ, àwọn olórí burúkú elébi tó ń tẹ̀lé ẹ, tẹ́pẹ́ ìmíì nínú wọn wá ń bẹ̀ mí lórí WhatsApp ni, àwọn ni mò ń kówó monetization yẹn fún. Kò yé ẹ. Tí bá kó gbogbo wọn lọ́dọ̀ bàbá lábúlé, wàláì, wọ́n máa kó gbogbo wọn lọ sí hospital ni. Gbogbo wọn pátápátá ló máa kó lọ sí hospital tí wọn ò ní rí ìwòsàn, wọn ò ní rí ìwòsàn gbà, wọn ò ní rí ìwòsàn. Kò yé ẹ. Ó máa ṣòfò ni, wàá ṣòfò nínú òfò. Mo sọ fún ẹ, dídákẹ́ mi tí mo dákẹ́, ó mọ ìdí tí mo ṣe dákẹ́, because mo fẹ́ lose ọkùnrin alálùbáríkà tọ́lọ́run fi sínú ìgbésí ayé mi. Kò yé ẹ. Ìwọ máa jàkú ni, o ò dẹ̀ ní gbádùn ilé ọkọ. Àti kọ́ sínú ìṣẹ̀dá ẹ bó o lè gbádùn ọkùnrin kankan. Nígbà tó wà lọ́dọ̀ Mùnírù, ṣó o gbádùn Mùnírù? Ó gbádùn Mùnírù. Sọ ọkùnrin mélòó tó wà pẹ̀lú tó gbádùn ẹ̀? Kò sí kankan. Àti kọ́ mọ́ ṣẹ̀dá ẹ pé o lè gbádùn ọkùnrin. Ìṣẹ̀dá ẹ nìyẹn. Kò yé ẹ. Orí ẹja tó wà pẹ̀lú náà, ṣó máa gbádùn? Ó lè gbádùn ẹ. Jẹ́ kẹ́mi máa gbádùn ọkọ tèmi. Ọlákúnlé tèmi, no rival, jẹ́ máa gbádùn ẹ̀. Kò yé ìyá ẹ. Ìwọ máa kékú ní igbe lẹ́nu vendor tí o máa kékú ni. Ṣó ti wá sọ pé tuntun tó tún sọ pé o ṣẹ̀ṣẹ̀ ṣí, mo tún lè tamper ẹ̀. Kò yé ẹ. Ọlọ́run fi hàn wá lọ́rùn ni. Mo tún lè wọbẹ̀ kí n tamper ẹ̀. Ọlọ́run, mo lè wọbẹ̀ kí n tamper ẹ̀. Any speaker tó ń support yẹ, mo ń bọ̀, customer, ẹ má bínú. Any speaker tó ń support yẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n fẹ́ get back at me. Sọ fún mi, èwo ni mo bú nígbà tí mo ń support yẹ? Kò sí. So tó bá get back at me now, mi bínú. Ọlọ́run nìkan lọ́ba tó ń rínú lóde. Mi ò bínú sí kankan nínú wọn. Kò sí kankan nínú wọn tí mo bínú sí. Wàláì, This is their time for them to get out at me. Do you understand? Bá a ṣe máa ń ṣe nínú fracas nìyẹn. Tó má ti rí pé ẹni yẹn ti ẹ ti come as wọ́n ti ń wá ọ̀nà láti get back àti wọ́n tí wọ́n rí opportunity wọn lélẹ̀. Ìmí wà nínú wọn tó yẹ pé ó ń jealous ọjà tí mò ń tà ní. Do you understand? Ó ń jealous ni, bóyá wọ́n gbé polówó fún láti polówó, ó ń jealous ni. Kò ń ṣe pé Anamáyọ̀wá ṣẹ̀wọ̀n, ẹlòmíì jealousy ni láti wá fún mi. Èmi ò dẹ̀ rán yàrá ìjà anybody wọn. Wàláì, mi ò wo bẹ́ẹ̀. Ìwọ gangan ni mo bá nájà, torí pé wọ́n kéré, wọ́n bí tí wọ́n bí lò láti stop mi láti má sọ̀rọ̀. Ìwọ gangan ni mo need. Mi need, kò sí kankan nínú wọn tó Ọlọ́run nìkan lórí inú mi. Nítorí ẹ̀ mo ṣe ń pọ̀ Ọlọ́run sí. Ẹ ṣe mí, I still love you, because wọ́n ti parí iṣẹ́ yín already. Why tí máa ṣe wá tẹ́jẹ́ máa ṣe mí? Ẹ lè ṣe mí, ẹ lè ṣe mí, ẹ lè ṣe mí. Ó ti yẹ yín sìn. Ṣọmọlẹ́bí láyé tó fẹ́ ṣoríire mọ́ ni. Ẹ lè ṣe mí, wọ́n ti parí already. Kò yé yín? So nǹkan tẹ́mi mọ̀ nìyẹn. So tí bá dákẹ́ mi, òun ló dangerous jù. Ó ti yẹ ń sìn. Ó ò ní flag YouTube mi kó máa ṣe bí èèyàn kó máa sọ pé, "Ah, ìyá kò ìyá olórí búkọ ọtí ẹ̀ pé wọ́n ló ṣe báyìí. Ah, mo máa fún yín 100,000 kẹ́ fi gbé Anamáyọ̀wá." Anamáyọ̀wá máa yọ péjì yín, máa yọ ẹ̀ ní rí mọ́. Ẹ sùn ẹ̀ ní bá péjì yín lórí Facebook mọ́. Máa yọ. Ẹ má dáwó fún mi, máa yọ péjì yín jìgà jìgà by myself, by myself. Torí pé ẹ wá ṣẹ̀ mí, òun ni péjì yín ṣì máa wà lórí Facebook, social media. Mi ì ní flag anything tó jọ mọ́ èmi. Mi ì ní flag péjì yín o. Ó ti yẹ yín, máa yọ ni, máa yọ kúrò lórí Facebook. Mi ì ní flag ẹ̀. Mi ì ní sọ pé nǹkan tẹ́ ń blog ó ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan sí èmi. Màá mọ̀ mọ̀, máa dẹ̀ yọ dànù. So nítorí pé ẹ̀ tí ì ṣẹ̀ mí, ẹ jẹ lọ, ẹ flẹ́jọ. Kò yẹ yín? Nítorí pé mi ò bá yín nájà, èmi àti olè Ìdúmọ̀tà la jọ ń ṣe. Ó ti yẹ yín sìn. Ọlọ́run nìkan lórí inú mi, ẹ̀ ṣẹ̀ mí. Èmi tún sọ sẹ́ẹ̀, I still love you guys. No, èmi ti sọ fún yín, no matter ìwé èpè tẹ́ ẹ lè ṣẹ́, ẹ ṣàmọ̀ yìí tí ẹ lè gbé pẹ̀lú àwọn ọmọ yín. Ó ti yẹ yín sìn. Èpè yín ò lè ràn èmi. Ọ̀dẹ́ èṣí ni ibi tẹ́mi dé nínú ayé lẹ́nìí. Ẹ lè ṣépè fún èmi kó ràn mí. Yìí tẹ́ bá lè fi ẹlẹ́dàá yín gbé, òun ni kẹ́ gbé. Èmi ò ní ṣépè fún yín, ṣùgbọ́n ẹ ṣẹ̀ mí. Ọlọ́run nìkan ló dá wa sílé ayé, tó mọ mí, tó mọ ẹ̀yin náà. Ẹ ṣẹ̀ mí, ó di dandan kẹ́ ẹ bínú. Nígbà tí mò ń gbèjà ẹ, ẹ ṣáà wà lára àwọn tí mo ti bú. So ẹ má sọ̀rọ̀ ń sìn náà. Ṣó ti yé yín sìn? So why tí máa ṣe wá bínú? No, ṣẹ́yìn tó ti ṣàbàdí fún mi ò nídìí láti bínú sí yín, honestly speaking. Ṣó ti yé yín sìn? Mákan mákan ní èmi náà ti bọ́lẹ̀ ní bus stop yẹn nìyẹn. Ẹ̀yin ẹ take over, kò mean anything. Ẹ ṣe mí. Ṣé kò yé yín sìn? Kí lẹ fẹ́ sọ tá àti gbọ́ rí? Ọ̀rọ̀ wo lẹ fẹ́, èdè wo lẹ fẹ́ sọ tí mi ti gbọ́ rí? Kò sí tuntun lábẹ́ ọ̀run. Kò sẹ́ni tó ṣẹ̀ mí. Ẹ ṣẹ̀ mí pé màá wá fi olè Ìdúmọ̀tà sílẹ̀, màá máa fèsì yín. Ó dòódì, ó dòódì, ó dòódì. Ọlọ́run ò ní jẹ́ kó èdè mú mi, èdè òní mímí. I'm still saying it. Ẹ ṣe mí o. Anamáyẹ̀wò dẹ̀ ní parọ́. You did not offend me. Ìmí nínú yín tí mo mọ̀ dáadáa, jealousy ìmí nínú yín. Ẹ dẹ̀ lè tó Anamáyọ̀wá, torí tá a bá sọ pé a máa mẹ́ni ọ̀la la máa mú àfọlá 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 ni. Ẹ lè tó mi. Kò yé yín? So ẹ máa bínú yín lọ, ẹ̀yin lẹ́nu inú yín tẹ̀ ń bí, ṣùgbọ́n èmi o, mi ò bínú sí yín. Ẹ ṣe mi, ṣùgbọ́n ó máa pẹ́ kó tó yé yín. Ó ti yé yín sí. Ọlọ́run tẹ̀ ní jẹ́ kó yé yín. Ó ti yé yín sí. Ìṣe kẹ́ ẹ wọ ọ̀dọ̀ Ọlọ́run lọ, kẹ́ ẹ wá Ọlọ́run, kẹ́ ẹ wá Ọlọ́run níbi tí Ọlọ́run, níbi tí wọ́n ti ń pe Ọlọ́run, kẹ́ ẹ pa ìdùnnú yín wọ̀, kẹ́ ẹ wò yí pé báwo ni ìgbésí ayé yín ṣe wà ní júùjù, báwo ni ìgbésí ayé yín ṣe wà ní standstill. Ẹ èèyàn mélòó la ti túlẹ̀ lórí social media táyé wọn ò gba ìtúsílẹ̀? Wọ́n máa gba ìtúsílẹ̀ ní nà, torí pé mo mean business, of course. Wọ́n máa máa ṣe congratulation back to back nínú ìgbésí ayé wọn, torí èmi ò jẹ èèwọ̀, òun ló jẹ́wọ̀. Ó ti yé yín sìn. So kò sẹ́ni tó ṣẹ̀ mí nínú yín.
Gbogbo àwa tá ti jọ wà nínú fracas tẹ́lẹ̀, ẹ ṣe mí. Anamáyọ̀wá ń sọ tòótọ́ ni mò ń sọ, n ò ní parọ́, ẹ ṣe mí. So tí mi bá dá lóhùn lẹ́nìí, I cherish my relationship. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ó ṣọ̀wọ́n tó máa ṣe gbogbo nǹkan fún mi, tó máa tún ṣe fáwọn ọmọ mi. Ah, no, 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 mi ní jeopardize ẹ̀ for olè dúmọ̀tà. Ọlọ́run má jẹ́. Irú ẹ ti pọ̀ jù. O tún so low. O jẹ́ kí Z-Dog kó manipulate life ẹ. O jẹ́ kí Z-Dog manipulate life ẹ. Ìwọ tó yẹ kó ti tán fún ẹ lórí social media yìí pátápátá, o jẹ́ kí Z-Dog kó manipulate life ẹ. O lọ fi ṣe admin kó máa lọ flag èmi. Tó Z-Dog bá tiẹ̀ máa flag èèyàn, ò ní sọ pé má dọ́dọ̀ Anamáyọ̀wá. Ìyálàyà ò ní sọ bẹ́ẹ̀ pé má má dọ́dọ̀ Anamáyọ̀wá. Z-Dog tó yẹ pé o lè ní gbogbo owó tó dá fún, èèyàn mélòó ló san? Èèyàn lóyìn ló fún lówó? Kò fún wọn ní kọ́bọ̀, ó kó sápò ni, ó fẹ́ jẹun ni. Ṣùgbọ́n mi ì tí ì dé page ẹ̀ sí, but I'm coming soon. Ọlọ́run kò ní fi monetization jẹun mọ́ lórí Facebook yìí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún. Ìgbà tí bá máa wá, ó mọ̀ pé ìwọ ń tiẹ̀ o lè dún mọ́ta, ó jókòó jẹ́jẹ́ báyìí ni. Inú ẹ ti dùn, ayé ẹ ò bẹ, ayé ẹ máa máa lọ bó ṣe máa lọ ni. Bí Z-Dog náà ṣe máa gba ìpè ìbànújẹ́ nìyẹn níjọ́ tí bá dé fún, níjọ́ tí bá máa dé fún, bó ṣe máa gba ìpè ìbànújẹ́ nìyẹn. So guys, ẹ má gbàgbé nípa ginger. Ẹ̀yin tèmi tó gbà sí, ẹ̀yin tèmi tó gbà ah, ṣé ẹ like bó ṣe ṣẹlẹ̀ ni? Abẹ́ ẹ̀ ń bínú, ẹ̀yin tí ẹ̀ ń bínú pé o lè dún mọ́ta, ó ti kúrò lórí verify page ẹ̀ gangan ni o. Tó ní pé nǹkan verify page ẹ̀ gangan. Ayọ̀ ni mo yọ bí jìgà. Tẹ bá ń gbọ́ jìgà jìgà, ẹ mọ jìgà, bí jìgà ni. Ẹ mọ nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni, mi mọ̀ yí pé YouTube mi kejì àti pé fóònù mi yìí tí mo fi ń ṣe WhatsApp tuntun ni. Ṣó ti yé yín? Ṣé mọ̀ pé fóònù yìí tuntun ni? Mi mọ̀ pé YouTube mi kejì ni mò ń upload sí láti jẹ́ ọjọ́ yìí. Mo kàn wá mú fóònù mi kan ni, mo kàn fẹ́ lọ sí YouTube mi kàn wípé mi, mo wò pé mi ò ń log out, mi ń log out lórí YouTube mi kẹ́. Ìyẹn níjọ́ Saturday, mi ò ń log out lórí YouTube mi kẹ́. N bá wò pé kí ló ṣe YouTube mi, mo bá ṣà lọ sí Gmail mi, mo ṣe rí gbogbo English tán kọ fún mi. Mo pàtẹ́wọ́ fún ìyá ẹ̀ báyìí, pa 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 pa. Ọlọ́run, iṣẹ́ ìyá ẹ̀ kò tó mi. Láàrin 5 minutes, iṣẹ́ ìyá ẹ̀ máa bàjẹ́. Mo kọ́kọ́ gbádùn nítorí mo fẹ́ kí ìyẹn disturb èmi àti boyfriend mi. Ṣé kò yẹ? Mo gbádùn gbogbo weekend mi dáadáa torí mo like oko. Kò yẹ ìyá ẹ̀, ó dẹ̀ máa ń fara balẹ̀ service ìdí mi ni. Kò yẹ ẹ̀, mo like ẹ̀ gan, mo lè jẹ́ kó wà ń bẹ̀ fún 8 hours. Kò yẹ ìyá ẹ̀, mo like ẹ̀ gan, òun náà dẹ̀ understand, kò ní sọ pé ó rò òun, ó máa fún mi ṣe dáadáa. So ó dẹ̀ tún di next week. Ah, mo lólórí ìbùkún ọmọdé, ó fẹ́ bà weekend yìí jẹ́. Yẹ gbé, yẹ ń ṣe bí pé mi ò rí pé, yẹ ń ṣe pé mi rí YouTube yẹn, jẹ́ ń ṣe bí pé mo rí, kí n gbádùn okó mi torí ó máa service mi títí di next week Friday. Títí di Friday yìí, ó máa tó mi dà, torí yóò ní ráyè ti tèmi. Tí ò bá ti di Friday, kò ní ráyè ti tèmi. So mo gbádùn ayé mi dáadáa. Ó kì í sí ìyá yín lára, ó fún mi ní bájú náà tó burú, ó kì í sí dáadáa. Ẹ mọ̀ pé mi like oko tèmi, ó ti yé yín sí. Ó kì í sí dáadáa. 8 hours mo ṣe wà lórí nǹkan mi, ó ti yé yín. Kò dẹ̀ ní sọ no, kò ní sọ no. Anytime tí bá, "Hey babes, Ọlákúnlé tèmi nìkan jẹ́ àṣẹ, ó ń bọ̀ ní." Ṣé kò yẹ yín sí? Bọ́lẹ́kì wà àwọn ọkùnrin rẹ̀ yẹn o, tí ò ní máa sọ no fún obìnrin ẹ̀. Tó bá ti pè é bọ́ ọwọ́ kan ní ó yá, ó bá pè lọ́la. Mo bèèrè lọ́yẹ̀ pé tá bá ti jọ ń gbé gbọ́, wàá sì máa dá mi lóòótọ́. Mo ṣe máa ń pè ẹ́. Ó ní wáìnì mi ní ṣòwò pé mo like ẹ̀ dáadáa. Mo ní má sọ fún mi pé ó sú ẹ o, má sọ bẹ́ẹ̀ o. Ok, ẹ jẹ́ ká close the chapter yẹn. Ṣé kò yẹ yìí sí? Mo gbádùn ayé mi dáadáa, kí n lè wá concentrate láti lè tajà ní Monday. Mo ṣe délé lánàá nìyẹn. Mo àárọ̀ àná gan ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí péjì àárọ̀ àná.
Ó ti mọ̀ pé ayé ẹ máa bàjẹ́ láàárọ̀ Tuesday yìí. Ìgbésí ayé ò ní mú yes láàárọ̀ Tuesday. Ìwọ ló fọ aláyé bàjẹ́. Ìwọ lè ti torí tèmi sọ fún Z-Dog, ọmọ òṣì yẹn, ọmọ olè. Láàárín èmi àti ẹ, mo sọ fún ẹ pé kó má mọ anybody. Mo sọ ìwà everybody fún ẹni. Mi sọ pé kó má sùn mọ́ anybody. Mi sọ bẹ́ẹ̀, mi sọ bẹ́ẹ̀. Tó bá lọ sí Nàìjíríà, ìwọ ló máa lọ ń bá wọn tó máa forúkọ mi pé ẹ Anamáyọ̀wá ló sọ pé kí n wá bá yín. Ìwọ ló máa lọ ń bá wọn fún ara ẹ. Ìwọ ló máa fọgbọ́n sọ yí pé Anamáyọ̀wá ló sọ pé kóun wá kí yín, kóun gbé yín jáde. Irọ́ ni, Anamáyọ̀wá kọ́. Lọ́dọ̀ ti tèmi, mo ó mọ̀ yí pé mo sọ fún ẹ, má ṣe báyìí, má ṣe báyìí. Ìwọ ló máa lọ bá wọn by yourself. Ó wá sọ pé Anamáyọ̀wá mú àti fi ẹ́ purọ́ pé ìwọ ló sọ pé kó wá gbọ́ wọn jáde. Mo ní kò mẹ́yìn, but ẹ ṣọ́ra yín ṣá, ẹ ṣọ́ra yín. Àbí mo sọ bẹ́ẹ̀ fún ẹ? Ìwọ lófo, ìwọ tó yẹ pé ìwọ àti wàhálà five and six ni. Ó like ìsinmi, ó like ìsinmi, ó like ìsinmi. Èmi ló fẹ́ gbé YouTube ẹ̀ wálẹ̀. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́. Facebook tó ṣe kò tó ẹ. Ó mọ àtọ́dún tí mo ti ní YouTube yẹn, mo ò gba 1p lórí YouTube rí. Mo kàn ní mi ò fi mi ìràn náà, mi ṣe mi need monetization YouTube. Mo kàn ní YouTube ní. Ayé ìyá ẹ̀ máa bàjẹ́. Máa ṣe ó máa gbé YouTube mi kejì bọ́ síta. Ẹ̀yin guys, ẹ lè bá mi follow ẹ̀. Mi ìràn ní YouTube mi. Ó mọ how many followers tó wà ń bẹ̀. Mi wọ́n ní kí wá gbowó gan, mi ò fẹ́ owó. Ìyẹn tí wọ́n ń kọ́ torí mo yìí tí kí YouTube máa sọ pé orin kan ló lè play, orin kan ló máa play. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo orin lèmi máa ń play lórí page mi nígbà yẹn. So nítorí ẹ̀ mo ò ṣe fẹ́ owó YouTube. Mi ì fẹ́ wàhálà YouTube, wàhálà wọn máa ń pọ̀ jù. Kí ni YouTube mi ṣe fún ẹ? Ó ṣe show 10 fún mi láàárín 24 hours. Láàrin 24 hours ló ṣe show 10 fún mi. Mo dẹ̀ bẹ́ẹ̀ kó gbogbo ẹ̀ sórí YouTube, nítorí pé ìjọ ti máa fún ẹ lésì. But boyfriend mi ò gbà fún mi, boyfriend mi ò gbà fún mi pé kí n reply ẹ rárá. Kò fún mi láyè rárá. Mi ì mọ bí tẹ́jọ́ dì sí. Kò fún mi láyè. Ibo lẹ ti rí téèyàn máa gbowó fún flagging? God will bless you jàre. Ibo lẹ ti rí ibi téèyàn máa ti máa gbowó fún flagging? Ibo lẹ ti rí? Ó lè ní Zimama náà, olórí burúkú ọmọ Zainab yẹn, ọmọ tí ìyá ẹ̀ máa ń wo àkísà káàkiri. Mi ì tí wà. Mo fi adé àwọn tó ń bẹ̀bẹ̀ tó máa lọ ń bá pé ah, ó ṣe Anamayo, ó sọ fún wọn pé ó máa ń ṣe show fún mi back to back. Gbogbo ẹ̀ ni mo ń gbé gbogbo show yẹn. Ṣùgbọ́n gbogbo show yẹn pátápátá ni mo ní ní download. Kò sí show tó ṣe tí mo ní download ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tí bá máa react, wàláì, Bukky Jesse tóun ti torí ẹ̀ gbèjà kò ní ràn yá ẹ̀ lọ́wọ́. Bukky Jesse tóun ti torí ẹ̀ gbèjà kò ní ràn yá ẹ̀ lọ́wọ́ níjọ́ yẹn. Ó ti yé ìyá ẹ̀. Àwọn tó lọ́ rojọ́ fún, mo bèè lọ́wọ́ àwọn tó lọ́ rojọ́ fún pé ṣé ẹ̀rí bó ṣe ń ṣe show fún mi back to back. Ṣùgbọ́n èmi ò bínú. Ọmọ reason why, torí pé ìwọ náà wà lára àwọn fracas speaker. Ìyá ò tèmi gbé sáré. Ọlọ́run, wọ́n á wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí olórí burúkú wèrè yẹn. Ó ti yẹ ẹjọ́ ẹ̀ ti wà lábújá. Tó bá bí ìyá ẹ̀rẹ̀, kó má lọ dá wọn lóhùn. Olórí burúkú olè dúmọ̀tà. Tó bá bí ìyá ẹ̀rẹ̀, wàá mọ̀ pé àwọn tó tọ́, àwọn tó ga nínú ayé ni. Tó bá bí ìyá ẹ̀rẹ̀, má lọ, ìwọ má lọ sábújá. Tó bá bí ìyá ẹ̀rẹ̀. Ẹ dádì mi ṣe wà. Tó bá bí ìyá ẹ̀rẹ̀, kó má lọ sábújá. Tó bá bí ìyá ẹ̀rẹ̀, má lọ sábújá. Olè dúmọ̀tà. Tó bá bí ìyá ẹ̀rẹ̀, má lọ sábújá. Màá jẹ́ kó mọ̀ yìí pé àwọn tó ga nínú ayé, ìwọ ò ga nínú ayé. Hello, hello, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀. Ṣé wàá pa? Kí ló dé tí fóònù yín ló wà? Hello, yẹ mò ń gbọ́. Ṣé wàá pa? Ginger wa tiẹ̀ ti fẹ́ tán because mi mọ̀ nǹkan tí Nigeria complain mi, Nigerian ginger, kí ló dé?
Àwa tá a wà nínú UK, àwọn agent wa, wọ́n wá kán láti wá kó ginger nínú company yìí. Ẹ fún wa ginger o. Ah, ẹ fún wa ginger wa. Ẹ mọ̀ yí pé 600 tá a ṣe fẹ́ máa kó 600, tá a bá ti meet up pẹ̀lú 600 tá a máa kó, àbí 500 tá a máa kó, wọn ò ní ó máa price ẹ̀ máa high. Ẹ hello, ẹ má bínú. Ah yes, ọwọ́ mi ni ẹni yẹn ti ra ginger sir. Yẹ ó yẹ, ẹ má béèrè, ẹ má bínú mà. Yẹ tí wọn bá ń ṣe period, ẹ jẹ́ n ṣàlàyé fún yín mà. Tí wọn bá ń ṣe period, tó bá jẹ́ pé period yẹn kò wá, ṣé period yín ò wá ni? Yẹ tó bá jẹ́ yí pé period yín ò kì í wá, ẹ mọ̀ pé ẹlòmíì máa ń ṣe period fún ọjọ́ 3, ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀. Kí ni èjì yín náà? 27. Ah, ọmọ 27 ò tí ì lè wọ menopause. Ẹ wọ menopause, kò ń ṣe menopause nìyí. Tí ẹ bá mu ginger yìí sí, ó máa boost ẹ out, ó máa flush gbogbo nǹkan tó ń dín yẹn, ó máa flush ẹ out. Ṣó ti yé yín sìn? Ẹ lọ check ẹ bóyá ẹ ní fibroid. Ẹlòmíì wà tó bá ní fibroid, kò ní máa ṣe period. Ṣé kò yé yín sìn? Ẹlòmíì wà tó bá ní fibroid, ó máa máa ṣe period, ó máa máa heavy gan. Ṣó ti yé yín? Tẹ bá ti wá mu ginger yìí, ẹ̀jẹ̀ yẹn ò ní pọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣùgbọ́n eléyìí tó yẹ pé ẹ rí period yìí ni, tẹ bá mu ginger yìí, ẹ máa rí period yìí. Ṣùgbọ́n mi mọ mélòó tẹ máa mu, mi mọ how many pieces tẹ máa mu. Ẹ kàn máa mú ìdérí ẹ̀ mẹ́fà láàárọ̀, ìdérí ẹ̀ mẹ́fà lálẹ́, ìdérí ẹ̀ mẹ́fà láàárọ̀, ìdérí ẹ̀ mẹ́fà láàárọ̀, àti warm water ẹ máa mú lé lórí, omi tó lọ́wọ́rọ́ tó gbóná díẹ̀ ẹ mú lé lórí. Ẹ̀yin gan máa rí changes lára yín lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ mu ginger yẹn, máa rí changes, period yìí máa wá. Ṣé ti yé yín sí? Ó máa wá, kò possible kó má wá. Bòmí mọ mélòó tẹ́ máa mu. No, mi ò, ìyẹn nìkan ni mo mọ̀. Bí kéèyàn béèrè pé mélòó làwọn máa mu káwọn máa fi slim, kò pọ̀, mi mọ̀. Mo bẹ̀rẹ̀ ginger yìí láti May, mo sì ń mú títí di October la wà yìí, mo sì ń mú. Ó ti yé yín sìn? Mo sì ń mú títí di October yìí, so mi ò lè ka mélòó tí mo ti mú. Yeah, all right then. Mẹ́ta mẹ́ta jẹ́ £75, postage ẹ̀ jẹ́ £10 9p. Màá send the account number sí yín sìn. Yeah, ẹni tó fún yín nọ́mbà, ó mọ̀ pé ginger wa ń ṣiṣẹ́ ni. Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni. Yeah, ẹ máa rí menstruation yín, ẹ máa rí tó yẹ pé tẹ bá fẹ́ rí, ó máa kọ́kọ́ dúdú, ó máa yá, ó kò máa, ó máa true, kò ní dùn yín. Menstruation yín máa wá normal. Ó dẹ̀ mọ́ máa, tó bá yẹ pé 3 days lẹ máa ń ṣe, ẹ máa rí 3 days. Tó bá yẹ pé 5 days lẹ máa ṣe, ẹ máa rí 5 days, because ó máa ń ní àwọn nǹkan tó máa kàn déédéé stop èèyàn láti má ṣe period. Bẹ́ẹ̀ máa rí period yìí yẹn di dandan, ẹ máa rí. Ẹ ṣé gan, ẹ ṣé yẹ, ẹ ṣé gan. Bye. Do you understand, guys? Can you imagine? Èèyàn tó dé ṣe for 5 good years, olóńgbìmọ̀ pọ̀ pẹ̀lú ẹni tó yẹ pé ayé ẹ̀ ti bàjẹ́, ọmọ yẹn tó yẹ pé olè ni. Wọ́n wà nílùú òyìnbó, wọ́n dàbí ẹni tó ń gbé ní Òṣòdì, wọ́n dàbí ẹni tó ń gbé ní ilẹ̀lẹ̀. Ẹ wo gbogbo ìgbésí ayé wọn. Ẹ wo gbà tí ọmọ tó wà ní Germany yẹn tó kó gbogbo àwọn ọmọ ẹ̀ síta, ẹ wo bí wọ́n ṣe rí yamayama. Ẹ wo bó ṣe rí ẹni tó gbé nílùú òyìnbó, ó dàbí ẹni tẹ́bí ń pa, ó ń jàjẹ́ lòmíì. You think she's fighting for you? No, she can never fight for you. Ó ń sọ fún ẹ pé kó máa lọ flag èmi. 5 good years lájọ wà, kò sí bó ṣe lè flag ẹ tó. Mo máa yọ, mo máa gba kíní yẹn padà lọ́wọ́ Facebook ni, màá bẹ́ẹ̀ gbá padà. Kò sí English náà, kò ní yẹ̀ ya ẹ̀, o lè dún mọ́ta, kò ní yẹ̀ ya ẹ̀ tó ṣe gba YouTube mi yẹn, kò ní yẹ̀ ya ẹ̀. Ṣó gba YouTube mi, ó wá feel pé Zimama ni máa lọ flag, ayé ìyá ẹ̀ máa bàjẹ́ ni.
Ayé yẹ máa bàjẹ́ ni bó ṣe flag YouTube mi yẹn. Ó wo bí gbogbo èèyàn ló fi monetization jẹun ni. Ó bí gbogbo èèyàn ló ń ṣe bẹ́ẹ̀ ni. Ìwọ ló ṣì tó yẹ pé gbogbo owó monetization, àwọn ọmọ olórí burúkú tó wà lọ́dọ̀ ẹ̀ là ń kó fún. Ṣé kí n kó gbogbo receipt síta ni? Kí n má bẹ̀rẹ̀ sí kó receipt orúkọ wọn síta? Àbí kí n gbé gbogbo kí lorúkọ ẹ̀? Ẹ jẹ́ n fi nǹkan kan wọ̀nyí láàárọ̀ yìí. Kẹ́ bá lè mọ̀ pé mi ò ní parọ́ mọ́. Mò ń bọ̀ kí n tó fi kíní hàn wọ́n. Ẹ lọ sí Psalm 1 láti verse 1. Ó ní, "Blessed is the man that walketh not in the counsel of the ungodly." Ó mọ̀ pé mi ní parọ́ mọ́ ẹ. Mi ní parọ́ mọ́ ẹ. Ó ní, "No standard in the way of sinner, no sitteth in the seat of the scornful. But his delight is the law of the Lord, and his the law does he meditate day and night." Jẹ́ kí n fi kíní kan wọ̀nyí tó ẹ wà lórí social media. Mi ní parọ́ mọ́ ẹ. Èmi àti ẹ ti ṣe ju kí n lè parọ́ mọ́ ẹ lọ. I will never lie on you. This is your group. This mi bọ̀, ẹ jẹ́ n yọ íńtánẹ́ẹ̀tì kúrò torí àwọn customer mi. This is your group. This is your group. Ṣó ti rí group ẹ ni? This is your group. Ṣó ti rí? Ṣó ti rí bí wọ́n ṣe ń fún wọn lówó? This is your group. This is your group. Group rere. Group elele. Tó ti rí gbogbo receipt owó nìyẹn. Tó ti rí? Tó ti rí? This is your group. Tó ti rí? This is your group. What is this? Is your group. Kò sẹ́ni tó wà nínú group yìí tí mo ra aṣọ fún, tí mo ra adìyẹ fún. Kò sí ẹni tó wà nínú group yìí. Tó ti yẹ, ó sì kó ẹyọ kan. Group méjìlá ní. This is your group. Ṣó ti rí? This is your group. Ṣó ti rí wọn? This is your group. Ó ti rí gbogbo wọn. This is your group. Ń bọ̀. This is your group. Mo ò ṣe bí náà. Mo ò ṣe bí pẹ̀lú wọn. Gbogbo wọn ni máa ń fún lówó. Ṣó ti rí gbogbo receipt? Ṣó ti rí? Ṣó ti rí àwọn receipt? Ṣó ti rí? Ṣó ti rí? Ṣó rí receipt? Ṣó ti rí? Èló nìyẹn? 50K. Ọmọ yẹn tó ń gbà, èèyàn kan ni mo fún nìyẹn o. Receipt pọ̀ gan bíbá yìí o. Tí bá lọ kó receipt wá, ẹ máa ṣépè fún mi ní ẹ̀yin tẹ́ wà lórí social media pẹ̀lú bí mo ṣe bá gẹ̀ yìí ṣe. Ṣó ti rí wọn? Because wọ́n bẹ́ẹ̀ ṣe, wọ́n nídìí. Ó ti rí receipt lélẹ́yìí o. Receipt lélẹ́yìí. Ó ti yẹ ń sìn. Ṣé o ti rí? This is your group. Àbí Lizzy Warrior group kọ́ nìyẹn? Ṣé o ti rí? Àbí ẹ fẹ́ gbọ́ voice note èèyàn kan nínú wọn? Ẹ fẹ́ gbọ́ voice note èèyàn kan nínú wọn? Ṣé ẹ fẹ́ gbọ́ voice note? Mi kàn mi hate àwọn people yẹn, àwọn tó ń tẹ̀lé ẹ̀yẹn, mi hate wọn. Ó ti yẹ ń sìn. Mi hate kankan nínú wọn. Wọn ò tí ojú wọn máa tó là. Ó ti yẹ. Kò sí kankan nínú wọn tí mo hate. Yóò ti rí. This is your group. I did not create this group o. You created it. Ó dẹ̀ fi mí pé kí n lọ wo nǹkan tó ń ṣe nínú ibẹ̀. Everything ni máa ń ṣe fún wọn. Kò sí nǹkan tí mò ń ṣe fún wọn. Did you see? This is your group. This is your group. Ṣó ti rí? This is your group. This is your group. Ṣó ti rí group ẹ nìyẹn? This is Lizzy Warrior Group.
You see? Ó ti rí ẹ. Olófò ni ẹ. Olófò ni ẹ sẹ́. Honestly speaking, you are confirm olófò. Ṣùgbọ́n àwọn ọmọ tó ń tẹ̀lé ẹ yẹn, wọn ò ṣẹ̀mí. Wọ́n nìkan ni mo dá sẹ̀ríà fún. Kò sí nǹkan tán lè ṣe. Tó bá bí mi nínú jù, máa lọ sórí péjì wọn, máa yọ gbogbo péjì wọn, máa disable gbogbo profile wọn, máa disable ẹ̀ by myself, by myself. Mi ní láti employ anybody. By myself. Ó mọ gbogbo nǹkan tí mo ìbínú wípé Dorcas update. Ẹ máa wo nǹkan tí Dorcas ṣe, gbé péjì mi mẹ́rin wálẹ̀. Dorcas update pé o lè bọ́ síta mọ́. Ó ti yé yín. Lizzy bá sunkún wá bá mi, ah, ó ti sọ pé òun ò lè bọ́ síta mọ́. Mi ní kó calm down. Èmi máa ń like kéèyàn calm. I don't rush things. Èmi ò like kéèyàn máa fi jáyà sí mi lára. Ó ti yé yín. Nǹkan tó ní solution wá ìta ṣe máa jáyà. Mo ní kó má worry. Ṣèbí mi jẹ́ admin lórí page ẹ̀? Ó ní yes. Mo ní kó má worry, a máa ṣe gbogbo ẹ̀, a dẹ̀ ṣe. Ó ti yé yín sìn. Mo ní kí ló fẹ́ kí n ṣe fún Dorcas? Ó ní nǹkan tó ṣe fóun. Ó dẹ̀ lọ sórí page Dorcas, mo yọ gbogbo monetization page méjì, mo yọ monetization page ẹ̀ méjì. Nǹkan tí Dorcas ṣe dé láti Nàìjíríà nígbà yẹn nìyẹn, tó yọ page mi mẹ́rin ló yọ. Mi ò tẹ̀ mọ̀ pé ó máa yọ, torí kò fún mi lára rárá, kò fún mi rárá rárá. Ó yọ page mi mẹ́rin ní Dorcas yọ láàrin ọjọ́ 2. Ó gbé gbogbo mẹ́rin wálẹ̀ just because of you. Torí títí ẹ, àwọn péjì yẹn ṣì máa wà just because of you. Ìkànnì ẹ̀. So anybody tó bá fẹ́ kú fún ẹ, kó kú fún ẹ, kó kú. Ta ló sọ pé kó má kú fún ẹ? Kó kú fún ẹ. Mi ò kí ẹ, mi ò jealous yín. Ó ti yé yín sí. Tínú yín bá ti bí mi jù, máa yọ péjì yín. Tínú bá ti bí mi jù, máa yọ, máa dẹ̀ wá sórí péjì yín, máa yọ kúrò lórí Facebook. Mi ìbá yín náà jà, ẹ fèmí àti ẹ̀ sílẹ̀. Tó ṣe wà yẹn, mi ò bọ́ síta máa bú, torí boyfriend mi ò ní like ẹ̀, kò tiẹ̀ like nǹkan tí mo ṣe yìí gan. Ó ti yé yín.